Kalẹ́ àkó iṣẹ́ láti òwúrọ̀. Ọba òkè yóò dé ìgbìyànjú aládé. Ìròyìn àṣálẹ́ la máa sojú wọ̀nyí láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbìnrin lórúkọ oníròyìn. Ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé ìgbésẹ̀ láti dojúkọ àrùn tó ń bá ẹ̀jẹ̀ jà, sickle cell, nípasẹ̀ ìfilọ́lẹ̀ iléeṣẹ́ ìtọ́jú àrùn náà àti ilé ìtọ́jú àìlera rẹ̀ ní gbogbo àwọn ẹkùn mẹ́fà orílẹ̀-èdè yìí. Àfojúsùn ìwé ìbádòfin yìí tí aṣòfin Sunday Katung ṣagbátẹrù fún ni pé òun ni láti ṣàgbéga àkọsílẹ̀ rẹ̀, ṣíṣe ìwádìí tó yanrantí, tó fi mọ́ ṣíṣe àtìlẹ́yìn fún ètò ẹ̀kọ́ àti àwọn tí wọ́n bá ní ìpèníjà rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣàfihàn gẹ́gẹ́ bí agbègbè tí àrùn náà pọ̀ sí jù sí lágbàáyé, nígbà tí ìlàjì nínú ọmọ tuntun tó tó 300,000 tí wọ́n bí ní gbogbo ọdún tí wọ́n ní àrùn náà wà ní ilẹ̀ Nàìjíríà. Ní àfikún sí, ilé ìgbìmọ̀ asòfin àgbà ti ṣàfihàn àwọn ènìyàn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fà kalẹ̀. Àwọn náà ni ọ̀jọ̀gbọ́n Yusuf Muhammad gẹ́gẹ́ bí ọ̀gá àgbà tó ń ṣojú ẹkùn gúúsù ìlà oòrùn ní ẹ̀ka tí wọ́n ti ń ṣàtúnṣe òfin ní ilẹ̀ Nàìjíríà. Bákan náà ni ọ̀gbẹ́ni Louis Odion àti Umu Salma Isiaka Rabiu gẹ́gẹ́ bí aláṣẹ olùdarí fún ẹ̀ka ìjọba àpapọ̀ fún ètò ìdíje àti ààbò oníbàárà. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn ti fọwọ́ sí ìwé ìbádòfin kan láti ṣètò, ṣàtúnṣe àti ṣàkóso iṣẹ́ àwọn tó ń sa nǹkan káàkiri àti àwọn olùdókòwò rẹ̀ nínú ìpínlẹ̀ náà, pẹ̀lú èrò fún ìbágbépọ̀ àlàáfíà, ìtọ́jú àyíká àti ipò ìbáwí àwọn aráàlú. Wọ́n tún pè fún àjọṣepọ̀ àwọn ẹ̀ka ààbò lórí ìfarapa tó ń ṣẹlẹ̀ ní Ifọ̀ nítorí ìwọlé àwọn àtọ̀húnrìnwá. Bákan náà, wọ́n sọ fún ọ̀gá àgbà iléeṣẹ́ agbófinró láti ṣàyẹ̀wò sí àwọn agbègbè àyẹ̀wò àwọn ọlọ́pàá lójú òpópónà Owódé sí Ìdí Ìrókò, ààlà tó wà láàrin orílẹ̀-èdè yìí àti orílẹ̀-èdè Benin, lórí dídákùkù lajà mọ́ àwọn olùgbé agbègbè náà. Yẹmi Dálímọ̀ ló ṣe àkójọpọ̀ ìròyìn. Wọ́n ti gbé fọ́ọ̀mù jáde fún àwọn tó bá fẹ́ díje fún ipò ọba Àwùjalẹ̀ láàrin àwọn ọmọọba ìdílé ọba Fùsẹ́ngbùwà lábẹ́ olórí ẹbí wọn, Ọ̀túnba Abdulateef Owóyẹmí, ti sọ wípé àwọn àlàkalẹ̀ fún àwọn ọmọ oyè tó bá nífẹ̀ẹ́ láti díje fún àpèrè Àwùjalẹ̀ tuntun ọ̀hún, ó gbọ́dọ̀ jẹ́ ènìyàn tó ní ìgboyà, òtítọ́ inú, ìtẹ́lọ́rùn òun ìfaradà. Ọ̀túnba Owóyẹmí tún ṣàlàyé wípé ìdílé ọba náà ti gbà pé iye owó fún fọ́ọ̀mù náà yóò jẹ́ 270,000 náírà. Akọ̀ròyìn wa Ọpẹ́yẹmí Adéwùmí tó bá wọn pèsè síbi ìpàdé ọ̀hún jábọ̀ ìròyìn pé díẹ̀ lára àwọn ọmọọba lọ́kùnrin àti lóbìnrin tó wà níbi ìpàdé ọ̀hún fi ìtẹ́lọ́rùn wọn hàn. Lára àwọn kókó ìpàdé náà ni gbígba àwọn ọmọ ìdílé tuntun wọlé àti ìkáró wọn sínú ìdílé ọba Fùsẹ́ngbùwà. Àwọn ìdílé tuntun tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ náà ṣe ìlérí pé àwọn ti ṣetán láti ṣiṣẹ́ papọ̀ fún ìtẹ̀síwájú àti ìṣọ̀kan ìdílé ọba Fùsẹ́ngbùwà. Orílẹ̀-èdè Nàìjíríà ti gbé ìgbésẹ̀ akin láti ró àwọn ètò iṣẹ́ kíkọ́ àti ìdàgbàsókè lágbára, ètò eléyìí tí ó ní àfojúsùn láti pèsè iṣẹ́ pípẹ́ ohun ìdàgbàsókè ilé-iṣẹ́. Láti lè ṣe àṣeyọrí lórí èyí, àjọ iléeṣẹ́ àgbáyé pẹ̀lú àjọṣepọ̀ ìjọba àpapọ̀ ń ṣiṣẹ́ láti ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ tó bófin mu tí gbogbo ènìyàn lè kópa níbẹ̀, tí yóò sì dá lórí ohun tó wà lójú ọpọ́n. Gẹ́gẹ́ bí Joseph Otton ṣe jábọ̀ ìròyìn, ìjíròrò yìí ló wáyé níbi ìpàdé àgbà tó dá lórí àjọṣe àwọn alẹ́nulọ́rọ̀ tó ṣọ̀kan pẹ̀lú àjọ ILO tí wọ́n ṣe ní ìlú Àbújá. Ìròyìn wa fún ti àṣálẹ́ ọjọ́ tòní kò ní jù báyìí lọ. Orúkọ tèmi padà Adétóyè Àdìgbẹ̀rọ. Títí dọ̀là, ó dàbọ̀.